Àwọn oṣù táwa mùsùlùmí ní, àwọn oṣù tó lápọ́nlé ni. Gbogbo oṣù yẹn ló wà ní ìyanu kọ̀ọ̀kan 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 tọ́lọ́run bá ṣe nú ẹ̀. Rajab ti parí báyìí, Shaban la wà nú ẹ̀ báyìí, Ramadan ní ń bọ̀ báyìí. Irú ìyanu wo ló wà nú Rajab? Afẹ́kẹ́ ẹ bá wa sọ nínú àwọn àǹtọ́lọ́ tí Ọlọ́run ṣe fún Ànábì nú Rajab sallallahu alaihi wasallam, ẹ bá wa sọ ká tó wá lọ sínú ti Shaban, ká tó wá máa kan Ramadan lọ́ọ̀kan báyìí.
Sallallahu alayhi wa sallam. Allahu akbar.
Bàbá bismillah.
Tó. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi alladhi khalaqa fasawwa, alladhi qaddara fahada, alladhi akhraja al-mar'a. Wassalatu wassalamu ala ashrafil mursalin, sayyidina habibina maulana Muhammad.
Sallallahu alaihi wasallam.
Salatu llahi alayhi wa ala alihi wa salamuhu wa ridwanuhu ala alladhina salaku nahjahu wa ahyaw sunana hidayatihi ila yawmi tanad wa ba'd. A dá ọpẹ́ fún Ọlọ́run ọba tí ó yọ̀ǹda fún ẹnì kọ̀ọ̀kan wa ká tún máa bẹ lénìí.
Alhamdulillah.
Ìyọ̀ǹda tọ́lọ́run yọ̀ǹda fún wa yìí kì í ṣe wípé ìwúlò wa pọ̀ ju ti gbogbo àwọn tí wọ́n ti lọ lánàá lọ. Àmọ́ Ọlọ́run yọ̀ǹda fún wa láti jẹ́ pé ká tún fi ṣiṣẹ́ síwájú sí i. A bẹ̀ Ọlọ́run, gbogbo àyíkáyè tí ẹnì kọ̀ọ̀kan wá wà tó ń jẹ́ àyè dáadáa nípa ti tẹ̀sìn, nípa ti tìgbésí ayé, àlékún àlàáfíà, àlékún ẹ̀mí tọ́lọ́run ọba yọ̀ǹda fún wa yìí, Ọlọ́run má jẹ́ ó jẹ́ sábàbí ìbálẹ́jọ́ búfẹ́ nìkọ̀ọ̀kan wa.
Amin ya Allah.
Iṣẹ́ wa kù tí Ọlọ́run ṣẹ́ wa kù kọ́lọ́run má fi ṣe sábàbí ìbálẹ́jọ́ búfẹ́ nìkọ̀ọ̀kan wa.
Allahumma amin.
Torí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì ní man kana hayyan la tuhmanu alayhi alfitna.
Sallallahu alaihi wasallam.
Ẹni tẹ́mi ẹ̀ bá ṣì wà tí ẹ̀mí ẹ̀ ò tí ì bọ́, kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀ sí. A gbọ́dọ̀ fọlá ẹni tẹ́mi ẹ̀ bá ṣì wà bẹ́ẹ̀ lọ́hùn, torí ẹnìkan ò mọ bí ó ṣe parí ẹ̀. Àfi ọlá Ọlọ́run, àfi bẹ Ọlọ́run ọba tó ṣẹ́ wa kù, kọ́lọ́run kó má ṣe máa ṣẹ́ wa kù lórí dáadáa, kọ́lọ́run kó fi ìṣẹ́ wa kù yìí ṣe àlékún àgbọ́yé ẹ̀sìn àti àlékún dáadáa nínú tìgbésí ayé fún ẹnì kọ̀ọ̀kan wa. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó jẹ́ ti Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Gbogbo àwọn tó yẹ pé wọ́n gbé ìgbésẹ̀ wọn lórí ojú ọ̀nà ẹ̀sìn Islam, tẹ́nì kọ̀ọ̀kan wá tara wọn ṣe oríire Islam tí wọ́n ti lọ, Ọlọ́run kó bá wa kẹ́ wọn, Ọlọ́run kí ó bá wa gẹ̀ wọ́n. Látòrí gbogbo àwọn bàbá wa tí ó já sí wípé òkìkí wọn káàkiri ayé nípa ìtọ́nisọ́nà ẹ̀sìn, bàbá wa Sheikh Kamaluddin Al-Adabi, bàbá wa Lágbàjì, bàbá wa Yusuf Abu Aji Àgbàjì, bàbá wa Sheikh Adam, àwọn bàbá wa àgbà Ayọ́lò, kárí gbogbo àwọn ẹni Ọlọ́run ọba bẹ́ẹ̀, kí Ọlọ́run kó jọ kó bá wa kẹ́ wọn, kọ́lọ́n kó wá wọlé àti tiwọn gbogbo wa tá a wà lórí ojú ọ̀nà Islam lẹ́ni.
Radiyallahu ta'ala anhu.
Rabbana afrig alayna sabran wa thabbit aqdamana wanzurna ala alqawmil kafirin.
Amin.
Naam, ní àwọn àkókò tá a wà yìí, gẹ́gẹ́ bí ìbéèrè nípa kí ni àwọn àmì Ọlọ́run tó ṣẹlẹ̀ nínú oṣù Rajab fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Àmì Ọlọ́run tí ó ṣẹlẹ̀ ń bẹ̀ ó pọ̀, àmọ́ ní tó kó gbogbo ẹ̀já tó tóbi jùlọ, èyí tó wúwo jù, òun náà ni pé nínú Rajab, ìtàn gbà wá pé nígbà tí ó di 27, òun ni Ọlọ́run ọba yọ̀ǹda fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kí ànábì wa yọjú sí òun, tọ́lọ́run ní kí màláíkà Jibril kó gbé Ànábì wa Muhammad wá sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Eléyìí ló jẹ́ ọ̀gá gbogbo èèmọ̀, kódà gan kìí ṣe pé nínú oṣù Rajab nìkan. Èyí ló jẹ́ ọ̀gá gbogbo èèmọ̀ tó tóbi jùlọ nínú gbogbo mùjísà tí Ọlọ́run ọba ṣe fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
Sallallahu
Látara wípé àyà Ọlọ́run tá bá wo Suratul Isra, Ọlọ́run ní a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, subhanalladhi asra bi'abdihi laylan minal masjidil harami ila al masjidil aqsa alladhi barakna hawlahu linuriyahu min ayatina innahu huwa as-sami'ul basir. Sadaqallahu maulana al-azim.
Allah.
Èyí tí Ọlọ́run ọba ṣe fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó jẹ́ ẹ̀kọ́ pàtàkì fún ìgbésí ayé gbogbo ẹ̀dá ènìyàn.
Sallallahu alaihi wasallam.
Kódà ẹni tí kìí ṣe mùsùlùmí gan, ẹ̀kọ́ pàtàkì ló jẹ́ fún un. Látara wípé gbogbo àwọn ànábì Ọlọ́run ọba kọ̀ọ̀kan tí Ọlọ́run ọba pè wọ́n ní nǹkan tí wọ́n jíṣẹ́ fún gbogbo ayé, ẹnì kọ̀ọ̀kan wọn lọ́lọ́run ọba fi nǹkan míì hàn tó yàtọ̀ sí tí gbogbo ayé lè rí.
Gbogbo ẹni tí Ọlọ́run ọba bá fẹ́ fi ṣe aṣáájú kan tí congregation ó máa tẹ̀lé, Ọlọ́run ọba yóò yọ̀ǹda fún láti máa rí nǹkan míì tó yàtọ̀ sí gbogbo aráyé lè rí. Ṣùgbọ́n kéèyàn ibi téèyàn ti lè fura wípé Ọlọ́run ọba ṣe tán láti bẹ̀rẹ̀ sí ní fi nǹkan míì hàn yàn, òun náà ni wípé ìṣòro ló máa ṣíwájú ẹ̀. Tá bá wo ànábì wa Ibrahim kó tó kan tànábì wa Muhammad sallallahu alaihi wasallam, a rí wípé nínú tàn ó ní àkókò kan tí àwọn kèfèrí tí wọ́n ju Ànábì Ibrahim sínú náà, wọ́n dá iná yìí fún àìmọye ọdún, wọ́n wá ju Ànábì Ibrahim sí. Ìgbà tí wọ́n ju Ànábì Ibrahim sínú náà, àṣẹ Ọlọ́run ọba wa sọ̀kalẹ̀ pé kú ní bardan wasalaman ala Ibrahim. Ìṣòro lànábì Ibrahim kọjú sí látara pé ọ̀tá jù sínú náà. Àmọ́ nígbà tó dénú náà yẹn, Ọlọ́run ní kadhalika nuri Ibrahim malakuti samawati wal ardi waliyakuna minal mukinin. Wọ́n jù sínú náà yẹn, lọ́lọ́run wá pàṣẹ fún iná pé kí iná jẹ́ salaman, kí iná yẹn kó jẹ́ àlàáfíà. Iná tọ́lọ́run ọba pàṣẹ fún jọ́ náà pé kó di àlàáfíà fún Ànábì Ibrahim, ibẹ̀ lọ́lọ́run ọba, ibi ìṣòro náà yẹn lọ́lọ́run ti fi nǹkan tánàbí Ibrahim ò mọ̀, lọ́lọ́run ti fi hàn.